Tinubu sọ̀kò ọ̀rọ̀ sí Adeleke, ó ní níwọ̀nba àǹfààní tó rí láti tukọ̀ ìpínlẹ̀ Ọ̀ṣun, ó ti ba ọ̀pọ̀ nǹkan jẹ́. Olùdíje dupò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú olóṣùṣù ọwọ̀ APC, Aṣíwájú Bọ́lá Tinubu alias Èmilókàn, ti sọ̀kò ọ̀rọ̀ sí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọlá Adeleke fún dídá rúgúdù wàhálà sílẹ̀ nípìnlẹ̀ náà lẹ́nu ìgbà tó dé orí àlééfà. Gómìnà ìpínlẹ̀ Èkó tẹ́lẹ̀rí ọ̀hún tó tún jẹ́ olùdíje dupò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú olóṣùṣù ọwọ̀ APC sọ̀kò ọ̀rọ̀ náà sí Gómìnà Adémọlá Adeleke lọ́jọ́bọ́ Tosidee níbi ètò ìpolongo ẹgbẹ́ òṣèlú olóṣùṣù ọwọ̀ APC tó wáyé nílùú Òṣogbo, olú ìlú ìpínlẹ̀ Ọ̀ṣun. Tinubu sọ wípé ìṣàkóso ìṣèjọba ẹgbẹ́ òṣèlú olóṣùṣù ọwọ̀ APC tí Gboyega Oyetola yóò padà sórí àlééfà láti tẹ̀síwájú iṣẹ́ rere rẹ̀ ni yóò mú ìdẹ̀rùn wá fún àwọn ènìyàn ìpínlẹ̀ Ọ̀ṣun. Tí a ò bá gbàgbé, a ó rántí pé ilé-ẹjọ́ gíga tí ó fìdí kalẹ̀ nípìnlẹ̀ Ọ̀ṣun ti ṣáájú gbé ìdájọ́ kalẹ̀ lọ́jọ́ 27 oṣù kínní ọdún yìí. Nínú ìdájọ́ náà ni wọ́n ti ní kí Gómìnà Adémọlá Adeleke ti ẹgbẹ́ òṣèlú ọlọ́bùrẹ́là PDP ó fi ipò sílẹ̀ gẹ́gẹ́ bíi gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, tí wọ́n sì kéde Oyetola ti ẹgbẹ́ òṣèlú olóṣùṣù ọwọ̀ APC gẹ́gẹ́ bíi olùjáwé olúborí nínú ètò ìdìbò náà tí ó kọjá. Tinubu nígbà tó ń sọ̀rọ̀ rẹ̀, ó ṣe àlàkalẹ̀ àwọn ohun tí yóò ṣe bí àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀ṣun bá fi gbárùkù tí wọ́n dìbò yan òun gẹ́gẹ́ bíi ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Tinubu sọ wípé òun yóò gbárùkù ti ìpínlẹ̀ Ọ̀ṣun láti sọ ọ́ di párádísè tí àwọn ènìyàn ń pòǹgbẹ. Ó ní ìṣèjọba òun yóò ṣe ìdásílẹ̀ iléeṣẹ́ tó ń ṣe ọ̀pọ̀ nǹkan jáde àti ìdásílẹ̀ ibi ìgbafẹ́ tó jojú ní gbèsè. Tinubu sọ wípé ìpínlẹ̀ Ọ̀ṣun ní ilẹ̀ tó lọ́ràá àti àwọn nǹkan àlùmọ́ọ́nì lóríṣìíríṣìí, bẹ́ẹ̀ ni àṣà tó jojú ń gbèsè àti àwọn ìtàn àkọọ́lẹ̀ léyìí tó ń fa ojú àwọn arìnrìn-àjò mọ́ra káàkiri àgbáláyé. Ó ní gbogbo rẹ̀ ni òun yóò tún ṣe tí òun yóò sì gbárùkù tì. Ó ní dídìbò yan òun gẹ́gẹ́ bí ààrẹ yóò jẹ́ yíyàn láti mú ìdàgbàsókè bá gbogbo ẹkùn nílẹ̀ Yorùbá àti ìpínlẹ̀ gbogbo lórílẹ̀‐èdè Nàìjíríà lápapọ̀, léyìí tí yóò mú ìrọ̀rùn bá ètò ọrọ̀ ajé àti ìgbáyé-gbádùn àwọn ènìyàn Nàìjíríà. Bákan náà làwọn ọkùnrin yóò gbádùn iṣẹ́ tó dára àti owó oṣù, owó ìmọrírì iṣẹ́ wọn. Nínú ọ̀rọ̀ rẹ̀ ọ̀hún, ó ṣe àtẹnumọ́ rẹ̀ pé Gómìnà Adémọlá Adeleke ti ẹgbẹ́ òṣèlú ọlọ́bùrẹ́là PDP ti ṣe àṣìṣe púpọ̀. Ó ní Oyetola ń padà bọ̀ wá ṣe àtúnṣe rẹ̀. Tinubu sọ̀kò ọ̀rọ̀ sí Adeleke, ó ní níwọ̀nba àǹfààní tó rí láti tukọ̀ ìpínlẹ̀ Ọ̀ṣun ló ti ba ọ̀pọ̀ nǹkan jẹ́. Èyí ni ìròyìn gbéyẹ̀wò tó ń dé sétígbọ̀ọ́ àti sójú ìwòran yín látòrí móhùnmáwòrán orí ẹ̀rọ ayélujára ìkànnì Drive TV. Ẹ lè fi èrò yín ṣọwọ́ sí wa lórí ìkànnì wa Drive TV. Láti túbọ̀ máa gbádùn àwọn ìròyìn gbéyẹ̀wò wa, ẹ subscribe sí YouTube channel wa, kí ẹ follow Facebook page wa àti àwọn other social media network wa.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wọlé Àgbà. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.